الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. A dú ọpẹ́ fún Ọlọ́run, a ṣe àsọ̀látù ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú wa, olùtọ́wasọ́nà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó bá Ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n gba ohun tí Ànábì mú wá, tí wọ́n fẹsẹ̀ lé orípa ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí àwọn ẹni wa tí Ọlọ́run ọba fi ṣe sábàbí tá a fi ń gbọ́ ohùn ara wa lórí Sunna TV Yorùbá. Àwọn ọmọ bàbá wa Sheikh Saifuddin Àríkọ́ṣe tọ́lọ́run ọba lò tí wọ́n ń náwó sí inú télé TV Sunna. A bẹ̀ Ọlọ́run ọba fún wọn, Ọlọ́run bá kún wọn lọ́wọ́, bá wa dúró tì wọ́n. Àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà, láwọn tẹkinísíẹ̀n ni, àwọn tí ń yà wá ni, àwọn tí ń gé ni, àwọn tí ń tó ni, Ọlọ́run bá dúró tì wọ́n. Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn. Ọba tí ń san ni lẹ́san lórí iṣẹ́ rẹ̀, Ọlọ́run bá san wọ́n lẹ́san. Báyìí náà ni a ṣàdúrà fún gbogbo àwọn tí ń gbọ́ wa nílé lóko, ní gbogbo mùsùlùmí àgbáyé, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run máa bẹ pẹ̀lú wa. Ẹ̀rí wáàsí wa ní àyájọ́ tòní yóò dá lórí ọlùdé àwọn ọmọ wa. À ń bẹ̀ẹ́nu ọlùdé. Kí ni èmi àtẹ̀yin a nílérò láti lè tò fáwọn ọmọ wa ní program tí wọn ò fi ní ṣẹ̀ṣẹ̀ gbé, tí wọn ò fi ní ṣìwàhù, tí wọn ò fi ní ṣàsìkò náà lò? Àsìkò tá à ń bẹ yìí ń jásìkò ìráyè kọ́wọ́dé. Báwo ni a ṣe rí àsìkò náà lò, àwa àtàwọn ọmọ wa, tí wọ́n fi rí àǹfààní lára ọlùdé tí wọ́n ń lò, tí gbogbo ẹ̀ ò fi ní lọ lásán, àbí bẹ́ẹ̀ kọ́, tí wọn ò fi ní kó sí àgàjà ayé, àgàjà ọ̀rẹ́, àgàjà ìwà ìbàjẹ́ tó lè fa sábàbí, tó lè ṣokùnfà àìnílọsíwájú wọn nídìí ẹ̀kọ́, tó lè ṣokùnfà táwa òbí ò fi ní jèrè wọn? Yóò máa bẹ nínú àwọn èèyàn, nínú àwọn ọmọ ọ̀dọ́ ni, ọmọdé ni, tí ń lo ìsinmi, tó jẹ́ wípé láàrin ìsinmi náà tí wọ́n ń lò ní, wọ́n á rí ní àsìkò ìgbafẹ́, àsìkò fàájì, àsìkò àìsùn, àsìkò ìkó agara láti lè ṣe nǹkan.
Èyí tó sì yẹ ká jọ mọ̀ náà ni wípé àsìkò ọlùdé, vacances tá ń lò, àsìkò kan ní ìpín kan ní nínú ọjọ́ ayé wa tó jẹ́ wípé bàbá lóore sayusi alu anihula abdi bayna yade ilahi. Bàbá lóore, Ọlọ́run ọba ó padà bí wá wípé báwo la ṣe lò ó. Bàbá tún lóore lódì kejì tá a fi ṣe ohun tó dáa, Ọlọ́run ọba yóò padà wá bí wá wípé báwo la ṣe lò ó. Ọlọ́run ó bí wá fi máa àmúdọ́ọ̀hù, ibo la lò ó sí, wà fi ayé ṣe in kọ̀dọ́ọ̀hù, inú wo la ti lò sí mi, ìlú wo la ti lò sí mi, irú iṣẹ́ wo la ṣe nínú sinmi, nínú ọlùdé náà. Lọ́wọ́ ọba fi lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi gbà wá níyànjú wípé gbogbo àsìkò tí ẹ̀dá fẹ́ lò láyé, ẹ̀nà láti profite lára ẹ̀. A gbẹ́dọ̀ jáwọ́ àkókò ńlẹ̀ kó lọ lásán. Àwa tá a jọ dọ́, tá a jọ mọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé dídarí ọ̀rọ̀ ara wa, ọwọ́ ara wa ní ń bẹ. Àwa tá a jọ bí tó jẹ́ wípé àwọn ọmọ ògo wẹrẹ ní ń bẹ lábẹ́ wa, báwo láti to prógámù wa tí wọn ò fi ní lo àsìkò náà síbi tí ó yẹ, nítorí bí wọ́n bá lò síbi tí wọ́n ó ti tara ẹ̀ fi ṣe lọ́hùn, àwa òbí lọ́lọ́run ọba fẹ́ bí. Dàdá mi fi sọ fún wa wípé ìgìtá ní mo khamsa kọ́bùlà khamsin, gbìyànjú kó o tara nǹkan márùn-ún ṣe nǹkan márùn-ún kó tó di wípé nǹkan márùn-ún yóò ṣẹlẹ̀. Lo nǹkan márùn-ún, yára lo nǹkan márùn-ún, tètè ṣe nǹkan márùn-ún kó tó di wípé nǹkan márùn-ún yóò padà dé. Àkọ́kọ́, ṣàbábàkà kọ́bùlà haramika, àsìkò ọ̀dọ́, ọ̀dọ́ ń dìde, agbára ń bẹ, ẹ lò ó kó tó di wípé ogbó dé tá a ní ní agbára fi ṣe nǹkan. Wàsí hátàkà kọ́bùlà sàkèmíkà, àláfíà ń bẹ lọ́dọ̀ wa nísìnyí, ká kánjú ká tètè lo àláfíà wa síbi tí ó ṣe wá láǹfààní kó tó di wípé àárẹ̀ ó dé, torí táàrẹ̀ bá dé, a ní lè ṣe ohun tá a fẹ́ ṣe lásìkò tálàáfíà ń bẹ. Wàgìnà ká kọ́bùlà fàkìríkà, owó ń bẹ lọ́dọ̀ rẹ, tètè lo owó náà, fi owó náà ṣe nǹkan rẹ̀ kalẹ̀ kó tó di wípé òṣì ó dé, nítorí títí òṣì láyé kò lọ títí. Wàfàràgà kakọ́bùlà ṣògìlíkà, àsìkò tó ráyè, gbìyànjú kó wá nǹkan ṣe lásìkò tó ráyè ní kó tó di wípé ọwọ́ ò ní délẹ̀. Náà ni a fi sọ fúnra wa wípé àsìkò ọlùdé, àsìkò vacance, àsìkò tó sílẹ̀ ni. Báwo la ṣe lo àsìkò náà kó tó di wípé a padà sẹ́nu iṣẹ́? Ọ̀gá ni wá ni, ọmọọṣẹ́ ni wá ni. Èyí tá à ń sọ yìí, ó bá ọ̀gá iṣẹ́, ọ̀gá ilé iṣẹ́, ìbáà ṣe olùkọ́ tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tí ń bẹ lásìkò sinmi, báwo ni ó ṣe lo ìsinmi náà kó tó di wípé a wọlé tuntun míì? Bẹ́ẹ̀ náà tún ni ọmọlé ẹ̀kọ́, ọmọ akẹ́kọ̀ọ́ tí ń bẹ́nu ọlùdé, báwo ni ó ṣe lo ọlùdé ẹ̀ kó tó di wípé àsìkò ẹ̀kọ́ yóò bẹ̀rẹ̀? Wàháyàtàkà kọbùlà mọ̀ọ́tìkà, bákan náà ìṣẹ̀mí, ẹ̀mí ń bẹ lára ẹ lásìkò tá a wà yìí, ò ń mí, ò ń lọ, ò ń bọ̀. Báwo ló ṣe lo àkókò torí àlàáfíà, torí ẹ̀mí lò kó tó di wípé ikú òde? Inú tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbà wá níyànjú ẹ̀ nìyẹn pé ẹ má rásìkò yín láre, Ẹ má bàsìkò jẹ́. Ọ̀sán ni, òru ni, ẹ lò ó síbi ohun tí ó ṣàǹfààní fún yín. Ẹ má jẹ́ kí ìṣẹ́jú kan kó lọ nínú àwọn àsìkò tẹ́ ẹ fẹ́ lò láì jẹ́ wípé ẹ ráǹfààní jẹ́ nú ẹ̀. Ǹjẹ́ gbogbo àwa òbí, Ọlọ́wọ́n ọba àbí ká tẹ̀ wá sọ wípé ẹ̀sìn wa tá ń sìn àwa mùsùlùmí, ẹ̀sìn ni ó ṣe àkólé kan ọmọ púpọ̀, ó pàtàkì ọmọ púpọ̀, ní tìtorí àwọn ọmọ tá ń bí, àwọn náà ní òpó tá a fi ń mú àwùjọ mùsùlùmí dání. Pẹ̀lú àwọn ọmọ yìí náà ni àwùjọ àwa mùsùlùmí yóò fi nágbára. Pẹ̀lú àwa ọmọ mùsùlùmí náà ni òkìkí wa yóò fi máa lọ òkè. Erí èjìká àwọn ọmọ mùsùlùmí náà ni gbogbo ohun tí ń jẹ́ àwùjọ ní ó ti dúró náà ni ó fi máa jẹ́ ohun tí ó máa lọ sókè. Àwọn náà ni ó ran ìlú lọ́wọ́. Ní tìtorí bẹ́ẹ̀, gbogbo ìlú tí ò bá ti ní ọ̀dọ́, tí ò ní àwọn omidan tí wọ́n gbọ́n, tí wọ́n ní làákàyè, tí wọ́n lè ṣe ojúṣe wọn lára àwùjọ, ẹ rí wípé wá àwùjọ bẹ́ẹ̀ kò ní pẹ́ kó tó di wípé yóò padà wó, kò ní pẹ́ kó tó di wípé yóò jákulẹ̀. Bí bá ń lọ, kò ní pẹ́. L'Al-Qur'ani fi sọ fún wa, ní Ìsìláàmù fi sọ fún wa wípé gbogbo ẹ̀yin òbí, ẹ bójú táwọn ọmọ, ẹ ṣàkólé kan àwọn ọmọ. Àwọn ọmọ tá a fún yín ní ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run ọba ni, ẹni Ọlọ́run ọba bá wù náà ní ń fún. Nínú àwọn ẹrú ẹ̀, ẹlòmíì lè jẹ́ tálákà tí ò ní sówó lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á bùn lọ́mọ, ẹ̀bùn Ọlọ́run ọba ni. Ẹlòmíì lè náwó, bó ṣe lè wù kówó pọ̀ tó, tí ó ń lọ́wọ́ ò ní fún lọ́mọ, ẹ̀bùn Ọlọ́run ọba ni ọmọ jẹ́. Àwọn ọmọ wa yìí, Ọlọ́run ọba sọ fún wa wípé lillahi múlíkù samawati wal ardi, ọba sánmà, ọba alẹ̀, ọwọ́ Ọlọ́run ọba ní ń bẹ. Ìkápá ayé, ìkápá ọ̀run, ọwọ́ Ọlọ́run ọba ní ń bẹ. Yakhluqu ma yasha, èyí ó wù Ọlọ́run ọba lọ́lọ́run ọba ń dá nínú ẹ̀dá. Yahabu liman yasha'u inatha, ẹni Ọlọ́run ọba bá wù, ẹni bá wù Ọlọ́run náà ní ń fún lọ́mọ obìnrin. Wa yahabu liman yasha'u dhukur, ẹni bá wù Ọlọ́run náà ni ó máa fún lọ́mọ ọkùnrin bí. Aw yuzawwijuhum zukirana wa inatha, bó bá sì wù Ọlọ́run, àṣẹ ní amúlùmálà fẹ́lòmíì, yóò pa méjèèjì pọ̀ fún un, yóò máa bọ́kùnrin, yóò sì máa bóbìnrin. Wàyájí alùmọ̀ yáṣà òun àkíyìmá, bó bá wù Ọlọ́run, aṣẹlòmíì ní àgàn, bó ṣe wáyé náà ni ó padà. Innahu alimun qadir, ẹni Ọlọ́run ọba fún, Ọlọ́run ọba ló mọ àǹfààní tí ń bẹ ń bẹ tó fi fún. Ẹni tọ́lọ́run ọba ò fún, àǹfààní tí ń bẹ ń bẹ fún, Ọlọ́run ọba ló mọ̀ ọ́ ló fi fún. Ló fi jẹ́ wípé kọ̀dírù òun náà ní pẹ́ bùbùn ọlá ẹ̀. Ìwọ máa bí, ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run, kádàrá ni. Ìwọ dúró mọ́ bí, kádàrá ni, ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run. Ló fi jẹ́ wípé àwọn ọmọ tọ́lọ́run ọba bù wá yìí, ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run tó fún wa, tá a gbẹ́dọ̀ mọ iyì ẹ̀. Mímọ iyì ẹ̀ náà ni ká tọ́ wọn dáadáa, ká bá wọn lo àsìkò wọn síbi tí ó ṣe wọ́n láǹfààní láyé wọn àti lálìkìyámà wọn. Gbogbo àwa òbí tá a ná ọmọ tó jẹ́ wípé àwọn ọmọ náà wọ́n ti wà nínú ọludé báyìí, aná ti mọ̀ wípé àwọn ọmọ wa àmánà tó ń dáná gbàpamọ́ làwọn ọmọ yìí jẹ́ fún wa.
Ọlọ́run ọba fáwọn ọmọ yìí dógò fún wa ni, fún ṣọ́ làwọn ọmọ yìí jẹ́. Ọlọ́run ọba gbé wọn lé wa lọ́wọ́ wípé ẹ bá mi tọ́jú wọn, ẹ bá mi rè wọ́n, ẹ bá mi tọ́ wọn ní títọ́ tó dáa, ní títọ́ tí wọ́n ó fi nẹ́sìn, tí wọ́n ó fi ráyé. Wàhùn àwòlà nasi bilibiri wa ahakuhum bilmarufi. Àwọn ọmọ tá a wí yìí, àwọn ọmọ yìí náà ni wọ́n ṣe pàtàkì, wọ́n nọ́lá jù nínú gbogbo ẹni tó yẹ á náwó oore sí. Bàbá ṣe wáàsí fún yàn, ọmọ wa náà lẹni tá a kọ́kọ́ ṣe wáàsí fún. Bó ṣe ń rí yìí ó dáa, bó ṣe ń ṣe yìí ló dáa. Òbí méjèèjì mas'ulani bayna yaday Allahi an tarbiyati abnaihim. Ọlọ́wọ́n ọba yóò padà bí wọ́n lọ́jọ́ àlìkìyámà. Báwo lẹ tọ́ àwọn ọmọ yín sí nígbà àwọn ọmọ yín gba ọlùdé tí wọ́n ń bẹ́nu vacance? Ibo ni wọ́n ti lò ó? Báwo ni wọ́n lò ó sí? Ta ni wọ́n ń bá rìn? Ta ni wọ́n ń bá ṣe? Ta ni wọ́n ń bá lọ? Ta ni wọ́n ń bá bọ̀? Ìbá aṣọmọ ọkùnrin, ìbá aṣọmọ obìnrin, gbogbo wa pátápátá láwọn ọba yóò padà bí wá. Láwa tọ́lọ́wọ́n ọba fún lọ́mọ, báwo la ṣe àwọn ọmọ wa nígbà wọ́n ń bẹ nínú ọlùdé? Prógámù wo la là sí wọn lọ́wọ́? A fi wọ́n lẹ̀ kí wọ́n máa ráre ni? A fi wọ́n lẹ̀ kí wọ́n máa wo fíìmù tó bá wù wọ́n ni? A fi wọ́n lẹ̀ kí wọ́n lọ pẹ̀lú ọ̀rẹ́ tó bá wù wá ni? Ló fi jẹ́ wípé kúlùkùn ra'in, gbogbo ẹ̀yin bímọ bímọ, ra'in, adaranjẹ̀ nìyí. Wa kullukum mas'ulun an ra'iyatihi, gbogbo ẹnì kọ̀ọ̀kan náà láṣìbí báwo ló ṣe da ẹran ẹrẹ jẹ gbà. Bó ti jẹ́ wípé Fúlàní tá a kó màlúù tì wípé kó máa dà á, kó máa kó lọ oko jẹ, kó máa kó lọ odò lọ mumi, bí kan bá dínú wọn, á bi léèrè. Bí mọ́tò bá gbá kan nù wọn, á bi léèrè. Bí kan bá sọnù nù wọn, á bi léèrè. Bí kan bá jábọ́ sínú kànga nù wọn, á bi léèrè. Bí kan bá kó sínú kùmúwá nù wọn, á bi léèrè. Bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ni àwa tá a bímọ. Á dà gẹ́gẹ́ bí Fúlàní tí wọ́n kó màlúù sọ́dọ̀ ẹ̀. Bó ti jẹ́ wípé olówó Fúlàní ẹni kó màlúù fún pé kó máa dà á jẹ́, bí ó ṣe máa bí wípé màlúù yìí ń ṣàárẹ̀, báwo ló ṣe ṣe? Kí ni ohun tó jẹ? Màlúù yìí dín kan, màlúù yìí ò gbádùn, báwo ló ti ṣe? Tọkàn ò wálé nù wọn. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó bi àwa náà, báwo la ṣe ṣàwọn ọmọ wa? Báwọn ọmọ wa bá yí ẹ̀ kúrò lójú ọ̀nà, Ọlọ́run ó bi wá. Bí wọ́n bá ń bẹ lérí ọ̀nà tí wọ́n gbọ́ ẹ̀sìn yé, tí wọ́n ń tẹ̀lé ẹ̀sìn, tó jẹ́ wípé ìwé tí wọ́n kà ó wúlò fẹ́sìn, ó wúlò fáwọn náà, ó wúlò fún òbí, Ọlọ́run ó ṣe báríkà wa lọ́jọ́ àlìkìyámà. Á jèrè àwọn ọmọ yìí láyé, á padà jèrè wọn lálìkìyámà. Lànà mi fi ń gbà wá ẹ̀ lọ wípé farajulu ra'in fi baytihi, ọkùnrin baálé ilé, ra'in fi baytihi, òun náà ni adaranjẹ̀nú ilé. Ọmọ yóò tètè wọlé, ọ̀rẹ́ wo ló bá lọ? Báwo ló ti rìn? Báwo ló jáde sí yìí? Ṣé ohun tó wọ̀ yìí ó kóyì báwọ náà? Aṣọ tó wọ̀ yìí ṣó kóyì bá èmi tí mo bí ọ? Aṣọ tó wọ̀ yìí ṣó kóyì bá ilé tó ti jáde? Iṣẹ́ bàbá ni wàhùwà mas'ulu an ra'iyatihi. Bọ́mọ yín bá jáde ní hóhò tí ò wọṣọ tó dáa, Ọlọ́run padà bí yín. Bó bá rìn ire, Ọlọ́run padà bí yín tẹ́sí jèrè ẹ̀. Wal mar'atu ra'iyatun fi bayti zawjiha. Ìyàwó ilé, ìyáálé, adaranjẹ ni nínú ilé. Bàbá ti lọ bí iṣẹ́, ojú ẹ lọmọ rẹ ti múra ló fi jáde. Ojú rẹ lọmọ rẹ ọkùnrin ti kíyẹtí ló fi jáde. Ojú rẹ náà ni ọmọ rẹ fi ó ti wọ jíìnì tó ya ní gbogbo ẹsẹ̀ ló fi jáde.
Ọlọ́run ó bi wọ ìyá. Wàhíyà mas'ulatun an ra'iyatiha. Báwo ló ṣe ṣe tọmọ náà ó fi dá? Ọlọ́run ó bi ọ́. Báwo ló ṣe ṣe tọmọ náà fi bàjẹ́? Ọlọ́run yóò bi ọ́. Ǹjẹ́ gbogbo àwa òbí ọmọ, gbogbo àwa bàbá àti ìyá, àwọn ọjọ́ tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí ká sọ wípé àwọn ọjọ́ táwọn ọmọ wa, àwọn ọjọ́ ọ̀la wa tí wọ́n ń lò, wọ́n ń bẹ nínú ọludé pé agbàsinmi nílé ẹ̀kọ́. Àwa òbí náà tá a jẹ́ olùkọ́, àwa náà ń bẹ nínú wípé àgbà ọludé níbi iṣẹ́. Lahariyun bil walidaini an yatanabbahu wa yastayqidhu lil amanati wal mas'uliyati allati hamaluha amama abnaihim. Ó ṣe pàtàkì, ó ṣe kókó kí gbogbo òbí, ìyá àti bàbá, kí wọ́n ó tají, kí wọ́n ó lọ gbọ́n wípé àdéhùn gbàpamọ́ táwọn gbà lọ́dọ̀ Ọlọ́run nípa àwọn ọmọ nínú àsìkò tó ní ewu fáwọn ọmọ tí wọ́n ń lò, àsìkò kan la wà yìí. Fàyàmàlú alastigilali awqatihim fima yanfa'uhum. Ẹ ní wá pé àwọn ọmọ ń bẹ́nu sinmi, ó yẹ kí wọ́n ó nara díẹ̀, ó yẹ kí wọ́n ó sinmi, ó yẹ kí wọ́n ó ṣe fàájì, ó yẹ kí wọ́n ó gbafẹ́. Kí ló yẹ káwa òbí ṣe? Ó yẹ ká profite báwo la ṣe báwọn ọmọ wa lo àsìkò náà, báwo la ṣe to prógáàmù fún wọn tí wọn ó rí àsìkò náà lò sórí ohun tí yóò jàǹfààní fún wọn. Fal ayyamu allati yakiduna fiha al-ijaza. Àwọn àsìkò táwọn ọmọ wa tí wọ́n máa lò sí mi tàbí ń fi láwì wà láìbì, ọ̀pọ̀ wọn wọ́n máa lò sínú eré, wọ́n sì máa fi gbáfẹ́. Ẹni tí ó máa gbá bọ́ọ̀lù yóò máa gbá bọ́ọ̀lù, ẹni tí ó máa wo fíìmù láàárọ̀ dalẹ́ àbí lálẹ́ di àárọ̀ yóò máa bẹnu wọn. Ẹni tí ó jáde wípé mo fẹ́ lọ rìn àjò, mo fẹ́ tẹ́ra mi lọ́rùn, yóò máa bẹ nínú wọn. Famada yajibu alayka ayyuhal abul karim wa anta ayyatuhal ummul fadila amama abnaikum fil ijazati wal utla. Kí ni ohun tó wá sọ̀rọ̀ yẹn tó tọ́ sí wọ bàbá àti ìwọ ìyá níbi àti ṣe ìsinmi àwọn ọmọ? Innaha umurun kathira. Ojúṣe wa lára ọlùdé táwọn ọmọ wa gbà ó pọ̀. Wa wajibatun azima. Àwọn ohun tó jọ̀rọ̀ yàn fún wa ta ní láti mú ṣe ó tóbi láwa àtàwọn ọmọ wa nínú ìsinmi. Nítorí bẹ́ẹ̀, sanakitarihu ba'adol afukari alal abai wal ummahat. A gbìyànjú, a gbé nǹkan kalẹ̀ ní làákàyè táwa àti yín àjọ wò níhun tó jẹ́ wípé a lè tara ẹ̀ fi ṣàǹfààní níbi àti to prógáàmù fáwọn ọmọ wa nínú ọlùdé tí wọ́n gbà. Àkọ́kọ́ nínú àwọn ohun tó lè ṣàǹfààní náà ni látara ara wa, àwa tá a jóbi. Kí ni nǹkan náà? Al-qudwatul hasana. À ń bẹ́nu sí mi pẹ̀lú àwọn ọmọ, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ wa ní bẹ́nu sí mi.
Àwa òbí aláti jẹ́ àwòkọ́ṣe rere fáwọn ọmọ wa nínú ọludé tí wọ́n ń lò. Nítorí kájáwòkọ́ṣe dáadáa nínú ọ̀nà téèyàn ń gbà téèyàn fi ń tọ́ ọmọ náà ní ń bẹ. Nígbà tó bá wá jẹ́ wípé ìwọ òbí tó fẹ́ to prógáàmù fáwọn ọmọ nínú ìsinmi, ìbá ṣe ìyá, ìbá ṣe bàbá, ìwọ náà ló jókòó sínú ilé, ló ń wo fíìmù láàárọ̀ dalẹ́, ló ń gbọ́ mísíkì láàárọ̀ dalẹ́. Báwo lọmọ tó fẹ́ lò sinmi, tó fẹ́ rí sinmi lò, tó fẹ́ to prógáàmù sí lọ́wọ́, báyìí ni o ṣe, báyìí ni o ṣe, báyìí ni o ṣe nù sinmi, báwo lọmọ náà ṣe fẹ́ gba ẹ̀kọ́ tó o bá kọ́? Lópin ìgbà tó jẹ́ wípé ìwọ òbí ò darapọ̀ pẹ̀lú ọmọ ẹ nínú ìsinmi, kó o bá ṣe nǹkan re, kẹjọ jókòó, kẹjọ ṣe nǹkan re nínú ilé, kẹjọ jáde lọ bí ire, kẹjọ ní prógáàmù ire láti ṣe iṣẹ́ ire, láti ṣe iṣẹ́ ọwọ́ ni èyí ò wò ó lè jẹ́. Ẹ wá àsìkò náà lò nínú ilé lásìkò sinmi, ẹ̀yin náà ń lọ síbi ká ṣèṣekúṣe, ká lọ etí odò, ká lọ ṣe fàájì, ká lọ lé ijó. Báwo ni àwọn ọmọ tá a fẹ́ kọ́, báwo ni àwọn náà ó ṣe gba ẹ̀kọ́ dáadáa láti ibi ìsinmi tí wọ́n fẹ́ lò? Ló fi jẹ́ wípé àwa òbí a ní láti bẹ̀rù Ọlọ́run níbi àwọn ọmọ wa, tó sì jẹ́ wípé á jẹ́ àwòkọ́ṣe rere fún wọn, nítorí eré ipa ẹsẹ̀ wa làwọn ọmọ yìí fẹ́ máa gbé ẹsẹ̀ lé. Àwa òbí a láti fi ìfẹ́ ohun tó dáa, a láti fi kọ́ wọn, nígbà tó jẹ́ wípé àwa náà gangan là kọ́kọ́ ẹni tí kọ́kọ́ ń ṣe nǹkan náà. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn prógámù tá a tò kalẹ̀ fáwọn ọmọ wa nínú sinmi, ta'limul abuna al-Qur'anil Karim. Àwa tá a jẹ́ mùsùlùmí, a láti gbìyànjú àwọn ọmọ wa tí ń lọ léèwé tí wọ́n wá bọ́ sínú sinmi, a láti máa rán wọn lọ lé kéwú, kí wọ́n fi àsìkò ní kí wọ́n fi máa lọ halakọ́tì Qur'an, wọ́n máa fi lọ kọ́ Al-Qur'an, wọ́n fi máa lọ Al-Qur'an, wọ́n máa lọ lé kéwú. Ààyè ò gbà wọ́n láti lọ lé kéwú ní àwọn ọjọ́ ìsinmi, ní àwọn ọjọ́ ẹ̀kọ́, nítorí àwọn oníwèé wọ́n ti gba gbogbo ọjọ́ náà, wọ́n tún gbàjọ́ Sátidé mọ́ ọjọ́ tí wọ́n tún ń lò, wọ́n gbé tédé síbẹ̀. Ọjọ́ dìmọ́sì nìkan làwọn ọmọ wa ní nínú ọ̀sẹ̀. Dìmọ́sì yìí, bóyá ọjọ́ náà ni wọ́n fi faṣọ wọn fáwọn ẹni tí wọn ò bá ní agbára àti lè gba ẹni tó faṣọ fáwọn ọmọ wọn. Bóyá ọjọ́ náà ni wọ́n fi sinmi, làwọn náà fi palẹ̀ mọ́ àti wọnú ìsinmi, láti wọnú ọ̀sẹ̀ tuntun. Àti wá bọ́ sínú ìsinmi nísìnyí, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn oṣù tí wọ́n fẹ́ lò nínú ìsinmi kó lọ lásán láì jẹ́ pé àwọn ọmọ wa kéwú. Ká kéwú fi kúwèé náà ni ó jẹ́ ká jèrè àwọn ọmọ. Ní tìtorí kéwú tí wọ́n bá ké yìí, kéwú ni ó sọ fọ́mọ wípé wàbílì walidayni ihsana, à ń ṣe dáadáa sóbí ni, ẹ tọ́jú àwọn òbí yín. Kùránì tá a ní káwọn ọmọ ó ké, kéwú tá a ní kí wọ́n ó ké nínú ìsinmi, Kéwú yìí ni ó sọ fún wọn wípé wà á ti dal qurba, bẹ́ẹ̀ bá ní lọ́wọ́, gbogbo àwọn ẹni tí wọ́n súnmọ́ yín ní mọ̀lẹ́bí, àbúrò bàbá ni, ẹ̀gbọ́n ìyá ni, wà á ti dal qurba haqqahu, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ẹ tọ́jú wọn, ẹ rè wọ́n sí. Àbúrò bàbá yín, ẹ má jẹ́ ìyàwó jẹ. Àbúrò ìyá yín, ẹ má jẹ́ ìyàwó jẹ. Ẹ̀gbọ́n bàbá yín, ẹ má jẹ́ ìyàwó jẹ. Ẹ̀gbọ́n ìyá yín, ẹ má jẹ́ ìyàwó jẹ. Gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ fámìlì yín, ẹ tọ́jú wọn. Kéwú tá a ní káwọn ọmọ yìí ó ké, Kùránì tá a ní wọn ó kà nínú ìsinmi, bẹ́ẹ̀ ni wọ́n ti rí. Wálé miskin, àwọn aláìní, kòṣò ní kòjò ní, ẹ tọ́jú wọn, inú Kùránì ni wọ́n ti rí. Wàbùnì sẹ̀bíìl, ẹni tí rìnrìn àjò ń lọ, tówó tán lọ́wọ́ ẹ̀, ẹ tọ́jú ẹ̀, ẹ ṣàánú ẹ̀, ẹ ṣe sàrà fún. Inú kéwú tá a ní kí wọ́n ó ké lásìkò sinmi yìí, ibẹ̀ ni wọ́n ti rí. Wala tubadhir tabdhira, ẹ má nana kùnà, bẹ́ẹ̀ bá náwó, ibẹ̀ ni wọ́n ti rí. Inú Al-Qur'ani yìí tá a ní kí wọ́n ó ké nínú sinmi, ibẹ̀ náà ni wọ́n ti ké wípé wala tusa'ir khaddaka linnasi, mọ yẹnu bú àwọn èèyàn. Inú Al-Qur'ani ni wọ́n ti ké, má jẹni tó mọ dápara sáwọn èèyàn. Wala tamshi fil ardi marha, mọ́rìnrìn ta ní kú ta lókù. Inú Al-Qur'ani ni wọ́n ti rí. Ẹ jẹ́ káwọn ọmọ yín ó lọ lé kéwú. Wọ́n ti kàwé fódìdí oṣù 8, 9, atúgbàsími, ẹ jẹ́ wọn ó lọ lé kéwú. Àwọn òbí ò tún fi àyè ńlẹ̀ fáwọn ọmọ kí wọ́n ó kéwú nínú ìsinmi, kí wọ́n lọ kọ́ Al-Qur'ani nínú ìsinmi. Wọ́n tún gbé àlọ́kù de vacances, ìwé tọmọ kà fódìdí oṣù 8, oṣù 9, oṣù 2 tí ó fi kọ́ Al-Qur'an, ẹ tún gba èyí nì náà lọ́wọ́ ẹ̀, ẹni ó di coup de vacances. Ẹ̀yin òbí, kéwú ni ó jẹ́ kọ́mọ ó mọ̀ ẹ̀tọ́ ẹ̀ tó fẹ́ ṣe lórí yín. Bẹ́ẹ̀ bá tún fi ọmọ sílé kéwú tí bá ń lọ kọ́ Al-Qur'an, fi dhalika al-ajrul azim min Allah, ẹ̀san tó pọ̀ ń bẹ ń bẹ, ọlá tó pọ̀ ń bẹ ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹta nínú prógámù tẹ́ tò kalẹ̀ fáwọn ọmọ yín nínú ìsinmi, nínú ọludé, ìdíkàlù abùnáì dawrat hasab al-haja. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n wọnú prógámù information nínú àsìkò ìsinmi ní dédé bùkátà wọn. Báyà ẹ fẹ́ lọ ẹ̀kọ́ mọ́ lọ kọ́ báwo la ṣe ń kọ́ nǹkan tí ń yáyì. Báyà ọmọ fẹ́ lọ kọ́ kọ̀mpútà, informatique nínú ìsinmi. Báyà ọmọ fẹ́ lọ kọ́ èdè anglais nínú ìsinmi. Báyà àwọn kan ni wọ́n gbé information kan wá nípa báwo la ṣe ń ṣọṣẹ, báwo la ṣe ń ṣe ragran, báwo la ṣe ń ṣe sac. Tó bá wù yín láti pé kọ́mọ yín ó kọ́, ẹ má jẹ́ ọmọ náà ó básìkò jẹ́ níbi à ń gbá bọ́ọ̀lù kiri. Ẹ kí bọ́ bẹ́ẹ̀, ẹ wáyè fún níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, alhusulu ala manahij almarhalati almadrasiyati ataliya. Ọmọ yín fẹ́ kúrò ní kíláàsì kan bọ́ sí kíláàsì míì nínú ìsinmi, prógámù tó fẹ́ lọ kà nínú kíláàsì tí ń lọ, ní yàrá tí ń lọ, ó kò ní yàrá kẹfà fẹ́ bọ́ sí yàrá keje. Ẹ gba prógámù yàrá keje, ẹ jẹ́ ó máa ṣiṣẹ́ lórí ẹ̀, kó máa palẹ̀ mọ́ dé, kó máa gbáradì fún kó tó di wípé wọ́n wọnú ẹ̀kọ́, kó tó di pé ìsinmi ó tàn án. Pàtàkì, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí wípé ọmọ tàwọn o, Agbára ẹ ò tó bẹ́ẹ̀ nínú àwọn matière kan, bóyá physique ló kù díẹ̀ káàtó fún nínú ìsinmi yẹn, ẹ gbìyànjú, ẹ jẹ́ kí ó rí ẹ̀kọ́ kọ́ nínú matière nì. Bóyá mathematics ló kù díẹ̀ káàtó fún, tí ó fi fi gbogbo ọjọ́ ayé ẹ̀ máa fi wo fíìmù, tí ó fi gbogbo ọjọ́ ìsinmi ẹ̀ yóò fi máa gbá bọ́ọ̀lù, tí ó máa fi gbogbo ọjọ́ ìsinmi ẹ̀ fi lọ́dọ̀ ọ̀rẹ́ yìí, yóò kó lọ́dọ̀ eléyìí, yóò bọ́ sọ́dọ̀ eléyìí. Ẹ má jẹ́ ó rí bẹ́ẹ̀. Àwọn iṣẹ́ tẹ́ ẹ mọ̀ wípé ọmọ náà kùnà díẹ̀, ẹ gbìyànjú, ẹ gba mẹ́tẹ̀ẹ̀tìdì fún lórí ẹ̀. Láti bẹ̀ ni ọmọ ń lọ cours de vacances ó ti wáyé. Ṣùgbọ́n cours de vacances tá à ń ṣe nì í ti ń gba nǹkan pípọ̀ lọ́dọ̀ wa. Ṣé ẹ mọ̀ wípé àwọn ẹni tí wọ́n gbé òmìnira wá fún wa, wọn ò fẹ́ ká nẹ́sìn, wọ́n fẹ́ sọ wá di ẹranko tí ò nẹ́sìn. Iṣẹ́ tí wọ́n ń wá láti ṣe lára àwa mùsùlùmí pọ̀ ju èyí tí wọ́n ń ṣe lára àwọn Kírísítẹ́nì lọ. Wọ́n ti mọ̀ pé àwọn Kírísítẹ́nì ò sí lójú ọ̀nà. Ẹ̀yin tẹ́ ẹ wá wà lójú ọ̀nà, àwọn ọmọ yín tí wọ́n jẹ́ ọlọ́pọlọ, tí wọ́n ní ọ̀làjú, tí wọ́n ka ìwé, kí ni ohun tá a fi dí wọn lọ́wọ́ tí wọn ò fi ní mọ̀ nípa ẹ̀sìn wọn? Lẹ́ẹ̀fì máa rí tèdè níjọ́ sàmìdí táwọn ọmọ fẹ́ lọ sí ilé kéwú. Lẹ́ẹ̀fì máa rí cours de vacances nínú ìsinmi lásìkò táwọn ọmọ fi ka kéwú, tí wọ́n fi kọ́ nípa ẹ̀sìn wọn. Bọ́mọ ò bá ní ẹ̀sìn, yóò ṣòro láti jèrè ẹ̀. Aláàkárùn-ún, èyí ó lè jẹ́ ti àwọn tí wọ́n kéwú náà òbí, àbí bẹ́ẹ̀ kọ́ àwọn ẹni tí wọ́n ní ọ̀làjú ẹ̀sìn. Nítorí alhamdulillah, Ọlọ́run ti ń ṣe é nínú àwọn ọmọ ìyá wa tí wọ́n ka ìwé, wọ́n ti bẹ̀rẹ̀ sí máa gbọ́ àgbọ́yé ẹ̀sìn. Àwọn náà ti ń há Al-Qur'an, àwọn náà ti ń há hadith, àwọn náà gan ti ń há àwọn azkar. Irú àwọn òbí tọ́lọ́wọ́n ọba bá fi èyí ṣe gbígbàdúrà fún, tó mọ azkar, tó sì mọ hadith, tó sì mọ Al-Qur'an díẹ̀ nínú ìsinmi, kó gbìyànjú kó ṣe ìjíde láàrin àwọn ọmọ tiẹ̀ náà àtọwọn ọmọ àdúgbò, nípa pé ọmọ tó bá há àdísì 10, ó ní ẹ̀bùn. Ká wá gbé ẹ̀bùn tó dáa tó lè jẹ́ kí àwọn ọmọ nì kí wọ́n ó ní àǹfààní, kó ta wọ́n lára láti lè mọ há hadith àbí àwọn azkar nínú ìsinmi. A sọ fáwọn ọmọ yìí wípé tí bá ń di àkókò báyìí, a ní ìjíde tí ń jẹ́ musabakọ̀ lórí hadisi 10, ìbáṣe nínú Arba'ina Nawawiya láti fẹ́ mú ni, ìbáṣe nínú Sahih Muslim láti fẹ́ mú ni, ìbáṣe nínú Sahih Bukhari láti fẹ́ mú ni. Gbogbo ọmọ tó bá há hadisi 10, á lọ ìjíde pẹ̀lú ẹ̀. Azikaru sọ̀bá, àwọn ọmọ tí wọ́n bá rí há látòkè délẹ̀, á ṣèjíde fún wọn. Àbí bẹ́ẹ̀ kọ́, kí là ń wí tá a bá fẹ́ wọ balùwẹ̀? Kí là ń wí tá a bá fẹ́ wọ mọ́sálásí? Kí là ń wí tá a bá fẹ́ wọjà? Kí là ń wí tá a bá fẹ́ jáde lọ? Kí là ń wí tá a bá wọlé wá? Kí là ń wí tá a bá fẹ́ jẹun? Kí là ń wí tá a bá jẹun tán? Gbogbo àwọn àzìkárù yẹn, bá a bá gbé ìjíde kalẹ̀ fáwọn ọmọ lórí ẹ̀, èdí pé mo fẹ́ páàsì, mo fẹ́ gba ẹ̀bùn náà lọ́mọ mọ sáré, kò ní fi gbogbo àsìkò ẹ̀ máa fi wo fíìmù. Ẹlẹ́ẹ̀kẹfà náà ni ká gbìyànjú ká rí wípé nínú ìsinmi, a fi orúkọ àwọn ọmọ wa sí inú àwọn prógámù àǹhálù Quran. Ó lè jẹ́ oṣù 2 ni, ó lè rí àǹfààní àti há júzù 2, Àbí júzíwù kan nínú ìsinmi náà, tó fi jẹ́ wípé bí bá fi ń jáde kúrò nínú ìsinmi tó fi máa bọ́ sínú ẹ̀kọ́ pé iléèwé bẹ̀rẹ̀, a rí pé ọmọ wa ó ti há júzíwù kan àbí méjì nínú Al-Qur'an. Bàbá wa ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún lọ́dọọdún, a rí pé ọmọ náà ní ọdún mélòó kan tí ó fi há odidi Al-Qur'an délẹ̀. Àwọn èyí tó bá há nínú ìsinmi nì, yóò máa fi kírun, yóò máa fi kírun, yóò máa lọ, yóò máa lọ, yóò máa ṣe revision nínú àsìkò ẹ̀kọ́ tí ò fi ní gbàgbé. Ẹlẹ́ẹ̀keje nínú prógámù tá a gbọ́dọ̀ ní pẹ̀lú àwọn ọmọ wa ní àsìkò ìsinmi, alikiyamu biziyaratil aqaribi wal arham. A gbìyànjú báwo ni àwa àtàwọn ọmọ wa a ṣe máa bẹ àwọn ẹbí wò. A mú àwọn ọmọ wa sẹ́yìn láfi máa lọ bẹ àwọn ẹbí wò, lájẹ́ kó máa yé àwọn ọmọ wa pàtàkì tí ń bẹ níbi kásokò ẹbí nínú Islam. Àwọn ọmọ wa wọ́n ń bẹ nínú ìsinmi, àwa ń bẹ ní Kútọ́nù, a fẹ́ lọ sí village, a fẹ́ lọ wo ìyá wa, ẹ má wọn ọmọ yín lọ́wọ́. Ṣíṣe dé agboolé, a fẹ́ kọjá ságboolé ńlá, ẹ má mọ ọmọ lọ́wọ́. Láti bẹ̀ ọmọ yín ó mọ̀ wípé bá a bá dàgbà a máa ń bẹ̀lé ẹbí wò ni. Bóyá lásìkò ẹ̀kọ́ àyè ò gbà wá láti mú dání nígbà bá ń lọ ilé nínú ìsinmi, gbogbo àwọn ihun tá a fẹ́ máa lọ ṣe nínú ẹbí nínú ìsinmi, ẹ̀já máa mú àwọn ọmọ wa lọ́wọ́. Láti bẹ̀ á jẹ́ kí wọ́n máa mọyì ẹbí ṣíṣe. Ẹlẹ́ẹ̀kẹjọ náà ni ká wá àsìkò kan fáwọn ọmọ wa nínú ìsinmi lásìkò tá a jọ gbafẹ́. Wàtàdídìl àmákin àlìjẹ́yìdà allati yumkin zahab ilayha. Kìí ṣe ìwọ̀ ká kó àwọn ọmọ wa ká lọ sétídò, ká lọ sí plage, ṣùgbọ́n irú àyè wo la fẹ́ máwọn ọmọ wa lọ? Irú plage wo ni? Kìí ṣe plage ibi tí wọ́n ti ń rí ìhòhò, ibi táwọn ọmọ wa ó ti rí ẹni tí ń wọ aṣọ tí ń fi gbogbo ara lẹ̀, ẹ má mú wọn lọ bẹ̀. Àwọn ibi tí àwọn òbí rere tí wọ́n ti ń gbafẹ́, tí wọ́n jẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n pààrọ̀ atẹ́gùn, kí wọ́n gbatẹ́gùn dáadáa sára, káwọn náà ní ọ̀làjú, káwọn náà ní sàǹtìmọ́ wípé alhamdulillah Ọlọ́run ṣe fún bàbá wa. Nínú ìsinmi á wá àwọn àsìkò kan, kìí ṣe gbogbo ẹ̀ náà ni kó lọ lé kéwú, kó lọ lé kéwú, kó lọ lé kéwú, àfa oníkùwádìí dé o, àfa tó fẹ́ kọ́ yín kéwú dé o. Láà ṣe gbogbo ẹ̀ náà ni a fi ṣe bẹ́ẹ̀. Ìsìláàmù gan alára fẹ́ ká tẹ́ra wa lọ́rùn gbànà ẹ̀tọ́, ká ṣe fàájì, ká jẹ́ káwọn ọmọ wa kí wọ́n rí ọlá tí ń bẹ lọ́dọ̀ wa, kí wọ́n rí lò, ká kó wọn sínú mọ́tò, ká jọ jáde lọ, ká rìn lọ, ká wo ayé lọ, ó dà ẹ̀rí. Ṣùgbọ́n ibo la fẹ́ mú wọn lọ? Bá a bá gbọ́ wípé àwọn kan ń lọ àwọn àyè kan tá a sì rí pé ṣàfàrà ni wọ́n ṣe ń bẹ̀, ibi tá a fẹ́ kọ́ àwọn ọmọ wa lọ yìí, ẹ̀rọ ọkùnrin àtobìnrin tí ó mọ lọ́mọ́ra wọn. Ibi tá a fẹ́ mú àwọn ọmọ wa lọ yìí, ẹ rí ibi tí àwọn ọmọ tí wọ́n iṣẹ́ ọmọlúwàbí, tí wọn ò ní òbí àbí wọ́n ní òbí, òbí wọn iṣẹ́ òbí ire, tó jẹ́ wípé ohun tí wọ́n máa dá lára lójú àwọn ọmọ wa ó lè ṣe sábàbí káwọn ọmọ wa bàjẹ́, ẹ mọ́ mú wọn lọ bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, ìwọ òbí, inú mọ́tò ló ń bẹ ní, inú ilé ló ń bẹ ní, lásìkò wípé àárín nǹkan ṣe, Ẹ gbé késẹ́ẹ̀tì tó dáa, késẹ́ẹ̀tì Al-Qur'an, ẹ gbé sínú rédíò káwọn ọmọ máa gbọ́. Ẹ gbé késẹ́ẹ̀tì wáàsí tí ó kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ tó dáa, ẹ gbé sí káwọn ọmọ máa wò ó. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, àbí ká sọ pé òbí míì nínú ilé, fíìmù ni ó mọ wò àbí késẹ́ẹ̀tì orin ni ó gbé sí. Ọ̀dà àti sọ níbẹ̀rẹ̀ wípé ká jẹ́ àwòkọ́ṣe fáwọn ọmọ wa. Bá a bá ń ṣe bẹ́ẹ̀, báwo la ṣe jẹ́ àwòkọ́ṣe fáwọn ọmọ wa? Àwọn òbí míì, ìwọ àsìkò sinmi tá a wà yìí, gbogbo àwọn sinmi náà tí wọn ò bá ti lọ bí iṣẹ́, tí wọn ò bá ti lọ ọjà, fíìmù ni wọ́n máa wò. Fíìmù tí wọn náà gbé sínú ìhun fáwọn ọmọ tí wọ́n ń wò, ó mọ bí ibi tó ti bẹ̀rẹ̀ ló mà, ibo ló fẹ́ parí sí. Nínú fíìmù yìí, á rí obìnrin ilé ọkọ tó da ọkọ ẹ̀, tó jáde ilé ọkọ tí ń lọ ṣe ṣìnà. Ọ̀dà kíní kọ́ àwọn ọmọ? Á rí inú fíìmù yìí tó jẹ́ wípé obìnrin kò ń lé abẹ́ ọkọ ẹ̀, ó lọ lé olóògùn ní tìtorí wípé ọkọ ẹ̀ ń fẹ́ yàwó. Kí ló fẹ́ kọ́ àwọn ọmọ? Á rí inú fíìmù yìí ẹni tí ń kọ́ ọ̀rẹ́ ẹ̀ ní ẹ̀kọ́ tí ò dá síyálé ẹ̀, sí ọkọ ẹ̀. Irú fíìmù tá a jọ wo ni, kí ni ohun tó fẹ́ kọ́ àwọn ọmọ? Nínú fíìmù yìí, á rí wípé nínú ẹ̀, ẹni tó jẹ́ wípé ó níṣòro, tó jẹ́ wípé ilé baba aláwo ló ń lọ níṣòro ẹ fi bíyá. Kí la fẹ́ kọ́ àwọn ọmọ? Á rí inú fíìmù yìí ẹni tó níṣòro tó jẹ́ wípé ilé oníwòlíì ló lọ, ilé pásítọ̀ ló lọ, kó tó di wípé ìṣòro ẹ bíyá. Kí ló fẹ́ kọ́ àwọn ọmọ? Á rí inú fíìmù yìí ẹni tó ní bùkátà tó jẹ́ wípé ilé àáfàá tí ń yẹ nǹkan wò, àfọ́ oníjàlábí, àfọ́ olóògùn, ibẹ̀ ló ń lọ ní bùkátà ẹ ti bíyá. Kí ló fẹ́ kọ́ àwọn ọmọ? Ọ̀pọ̀ náà ni fíìmù ti dalé ẹ̀rún. Nítorí bẹ́ẹ̀, inú sinmi la wà. Ẹ má gbé ohun tí ó dànù lé yín, ohun tí ó sọ àwọn ọmọ yín di ọmọkọ́mọ, ẹ má gbé wálé. Nínú sinmi, ẹ láti wò ó, irú ọ̀rẹ́ wo làwọn ọmọ yín bá rìn lásìkò tí ìsinmi ò sí. Ẹ mọ àwọn tí wọ́n jọ ń lọ léèwé. Ìsinmi tán nísìnyí, ta ní ń bá jáde, ta ní ń bá wọlé, ẹ láti mọ̀ ọ́. Ẹlẹ́ẹ̀kẹwàá nínú àwọn ohun tí ó nẹ́tọ̀ọ́ tá a lè ṣe nínú ìsinmi náà ni ká travel, ká rìnrìn àjò, ní ìrìn àjò tó nẹ́tọ̀ọ́, ní ìrìn àjò tó nẹ́tọ̀ọ́. Ká kọ́ wọn ọmọ wa, àwọn tá à ń bẹ ní àríhàbí yìí nísìnyí, ká ní a fẹ́ kó wọn lọ rú Dàsà, a fẹ́ kó wọn lọ Sáfẹ́, a fẹ́ kó wọn lọ Sáfálú, kí wọ́n lọ gun orí òkè. Wọ́n ní nǹkan jẹ́ òkè, nǹkan jẹ́ òkè, ká kó wọn lọ kí wọ́n lọ wò ó. Ẹ má kọ́ wọn ọmọ lọ Wìdá kí wọ́n lọ wo òòṣà. Bí wọ́n bá fẹ́ lọ Wìdá, wọ́n lè lọ Wìdá lọ wo àwọn ohun tí àwọn amúnisìn tí wọ́n fi bá àwọn bàbá wa jà nígbà tí wọ́n dé láti mú wa sìn. Àmọ́ kí wọ́n máa lọ wo òòṣà, ó lè gbìn sí wọn lẹ́mìí wípé a tún ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹ má mú wọn lọ ìrìn àjò tí yóò kó bá ìgbésí ayé wọn. Nínú àwọn ohun tí a tún lè ṣe tí ó máa jẹ́ lẹ́kọ̀ọ́kànlá tó lè ràn wá lọ́wọ́ níbi lílo ìsinmi àwọn ọmọ wa náà ni Ká kọ́ wọn ní bá a ṣe ń ràn yàn lọ́wọ́. Ká mú àwọn ọmọ wa lọ àwọn àdúgbò ibi tí kò ti ṣe fún. Wọ́n lè bá wọn kó kọ́tà, wọ́n lè bá wọn gbá eré títì. Wọ́n rí bàbá kan ń tún iwájú ilé ẹ̀ ṣe, kí wọ́n gba ọwọ́ lọ́dọ̀ ẹ̀ kí wọ́n bá ṣe. À ń kọ́ àwọn ọmọ wa ní ìwà dáadáa nìyẹn. Ó yẹ kí ẹnì kọ̀ọ̀kan wa ká mọ iye àsìkò tá ń lò. Àsìkò ó ṣe pàtàkì. Ká má wò wípé ẹ̀kọ́ ti tán, inú sinmi la wà, bó ṣe wù ni mo lè lò sinmi. Ká má wò bẹ́ẹ̀. Gbogbo àwa ọ̀dọ́ tá a jọ ọmọ yunifásitì àbí a jẹ́ ọmọ iléèwé gíga, tá a wá rí wípé à ń bẹ́nu sinmi, ó yẹ ká máa wo àwọn bàbá àná àbí àwọn ẹ̀gbọ́n bàbá wa àná àbáwọn ọmọ ìyá wa àgbà tọ́lọ́wọ́n ọba gbà fún láwùjọ, tó jẹ́ wípé ohun tọ́lọ́wọ́n ọba ṣe fún wọn nípò, àwọn èèyàn fi ń tọrọ, wọ́n ń jowú ẹ̀. Àwọn ẹni tó jẹ́ wípé àwọn èèyàn nàka sí wọn wípé a ọmọ lágbájá ni lágbájá, ìlú lágbájá ni lágbájá ti kó, iṣẹ́ báyìí ló dì mú, dìrẹ̀tẹ́ ẹ̀ báyìí ni. Tó jẹ́ wípé àwọn ẹlòmíì wọ́n ń fi ààyè ibi tí wọ́n wà wọ́n fi ń tọrọ. Ìbáà ṣepò ni, ìbáà ṣe owó ni, ìbáà ṣe ọlá ni. Aláti mọ̀ wípé àwọn tá à ń sọ nì, kó tó di wípé wọ́n débi tí wọ́n dé, àwọn náà ti jọ mọ kéwú lánàá, àwọn náà ti jọ mọ iléèwé lánàá, àwọn náà ti jọ mọ ìkọ́ṣẹ́ lánàá. Bó ti jẹ́ wípé wọ́n ń kàwé, wọ́n ń wọnú sinmi, wọ́n ń kéwú, wọ́n ń wọnú sinmi, wọ́n ń kọ́ṣẹ́, wọ́n ń wọnú sinmi. Bẹ́ẹ̀ náà làwọn náà lò ó. Ǹjẹ́ àsìkò sinmi wọn, wọ́n lò ó síbi ohun tí ò ṣe wọ́n láǹfààní? Aláti ronú sí i, aláti mọ̀ wípé kó tó di wípé wọ́n dẹni ìsinmi lónìí tí wọ́n ń sinmi, wọ́n wà nù gbẹdẹmukẹ́, àwọn náà ti rí wàhálà lánàá, wọ́n ti dààmú, wọ́n ti ṣàìsùn, wọ́n lo àsìkò wọn sí ibi tó yẹ kí wọ́n lò ó sí. Ìsinmi wọn, wọn ò jẹ́ ó lọ lásán. Wọ́n gbìyànjú, wọ́n kọ́ èdè míì nínú ìsinmi. Wọ́n gbìyànjú, wọ́n kọ́ kọ̀ǹpútà nínú ìsinmi. Wọ́n gbìyànjú, wọ́n kọ́ṣẹ́ míì fi kún ìwé nínú ìsinmi. Wọ́n gbìyànjú, wọ́n kọ́ṣẹ́ míì fi kún kéwú nínú ìsinmi. Náà ló jẹ́ kí ọ̀rọ̀ wọn kó rí bó ṣe rí yìí. Wọn ò jẹ́ ọ̀lẹ, wọn ò jẹ́ ẹni tí ń kágara nídìí nǹkan. Ó yẹ kí àwa ọ̀dọ́ òní ká ronú bẹ́ẹ̀, ká mọ̀ wípé gbogbo àwọn ẹni tí wọ́n di nǹkan kan lónìí, wọn ò jẹ́ kásìkò wọn lọ lásán o. Àwa náà gan a gbọ́dọ̀ jẹ́ kí àsìkò wa lọ lásán o. Ọjọ́ ayé wọn, wọn ò jẹ́ ó lọ lásán o. Àwa náà a láti jẹ́ kí ọjọ́ ayé wa kó lọ lásán o. Gbogbo àwa òbí tá a fẹ́ jèrè ọmọ láyé, tá a sì tún fẹ́ jèrè ọmọ ní ọjọ́ àlìkìyámà, ìyẹn jẹ́ pé nígbà bá kú tán, tá a máa padà jèrè àwọn ọmọ wa tí wọ́n máa rántí wa, ṣàdúrà fún wa, táwọn ó fi wọnú àwọn ẹni tí Ànábì kà wípé wọ́n ó jẹ́ àjẹṣẹ́kù. Tánàbí kà pé aw waladun salihun yad'u lahu. Bí ẹ̀dá bá kú, àjẹṣẹ́kù ẹ̀ náà ni ọmọ rẹ̀ tí ń ṣàdúrà fún ni. Tá a bá ń fẹ́ káwọn ọmọ wa kí wọ́n wà ní irú ipò bẹ́ẹ̀, kí láá ṣe? Aláti bá wọn tó àkókò wọn, ká má fi wọn sọ́wọ́ ara wọn, kí wọ́n má dá àsìkò ìsinmi wọn lò fúnra wọn. Àwọn ọmọ wa, làákàyè wọn lásìkò ẹ̀kọ́, ẹ̀kọ́ ni. Làákàyè wọn lásìkò ìsinmi, eré ni. Bá a bá gbà wọ́n láàyè ẹ̀ nínú ìsinmi, wọ́n ṣe àsìkò náà lò, yóò wá jẹ́ àkóbá fún wa. Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ṣe ẹsẹ̀ gbé. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.